Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí láta máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú o. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọn ní kò ń ṣe mímí fàdíyẹ ẹ̀bọ ní gbólọ́ ń pè é. Èyí kan ní Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Ní Bọ́láwà, number 9 Ṣọláńkẹ́ Street, lẹ́yìn Lárọ̀ Tao South Central Mall, Lábẹ́láwẹ̀, Lábẹ́òkúta láti ń dábẹ́ ẹ̀dùn eléyìí tí a ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ kẹjọ náà nínú oṣù kẹjọ, 8/8/2023, ọjọ́ Tuesday tún wá lè ní lágbọ́ Ọlọ́wọ́n bá a ní báráyé fọwọ́ tí ó ire àtayọ̀ àtàánú Olódùmarè ló máa bá ìyìn wa gbogbo ní wa gbogbo. Ẹ ráyè sàmẹ́bẹ́ bísí o, ẹ sàmì kẹ gbé tó àdúrà mi kẹ fi ọwọ́ àdúrà kẹ fi bọ́jú láàárọ̀ tòní. Ó máa dùn gbọ́gbọ́ tó kọ́ sí àná ti lọ o, àwa àtẹ̀yìnlẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ abẹ́ lọ́mọ nínú àná kóṣó wa kóṣó wa dọ̀la lọ tẹ́rù bá dé pé oore àápadà rí mìíràn gbà ní ọtún rí abẹ́ Ọlọ́run bá. Ẹ jẹ́ ká rí gbàdúgbò ayé tí bá wá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ìpátọ́kọ́tọ́kọ́ ni kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá ẹgòkè kádógòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run bá bùkún orí Nàìjíríà, ìpínlẹ̀ Ògùn tiwọn tara, kọ́lọ́run bá bùkún fún wọn. Ẹ wá rí ìkànnì Àlìyámóye TV and Radio, kọ́lọ́run bá bùkún fún wọn. Gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámóye TV and Radio, gbogbo ẹ̀yin olólùfẹ́ àtàwọn òṣìṣẹ́ níléeṣẹ́ Àlìyámóye TV and Radio, kọ́lọ́run bá bùkún fún wọn. Níbo jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá igbó kàwáyẹ aláǹfààní láti wà lórí ìtọ́lá àdó tòní. Òun ṣe mímọ̀ ṣe wa, àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́run bá. Àárọ̀ ní bá ní débẹ̀ òun ni mi fi dàmí láàárọ̀ tòní lójú Facebook yẹn, òun ló wà níbẹ̀. Àkànlò ní mọ́lẹ́mì ní fẹ́ ṣàwátì ṣẹ́wárí láàárọ̀ tòní. Àánú Olúwapọ̀ òun gan gẹ̀ẹ́sì gbogbo Gunners ní bàjẹ́. Ẹ wá rí Scott fún mi láyọ̀ gbogbo Chelsea, ẹ wá rí gbogbo ẹ̀ máa dùn máa kọ́ sí láàárọ̀ tòní náà ó agbọ̀wọ̀ Ọlọ́wọ̀n bá. Orúkọ wọn báyìí níjànú ọmọ Ṣòwọlé Mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Ẹ̀jẹ̀ agbára wa débẹ̀, agbára wa tìrabàyè nínú ìròyìn eré ìdárayá elédè Yorùbá ni ó ìyẹn láàárọ̀ tòní. Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ láti àní gbogbo Nàìjíríà máa ti kọ́kọ́ mọ̀ ọmọ tó bá sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn, ó sì fẹ́ sọ lẹ́nu wọ́n máa sọ àpò ìyàkọ́. Ó dínú ìdíje bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀, ìyẹn basketball ni ó, ìyẹn láyé àtànà ààrẹ ìyàwó ààrẹ fún ìlú Nàìjíríà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Rẹ̀mí Tinubu lánàá ó má gbàlejò àwọn ikọ̀ àgbọ̀dẹ̀ lóbìnrin, ìyẹn ìdíje basketball tiwantiwa ni, ìyẹn ikọ̀ the Tigress. Wọ́n gbàlejò wọn láyé àtànà ìyẹn nílùú Àbújá. Ṣé mọ̀ pé ikọ̀ the Tigress yẹn wọ́n láǹfààní, wọ́n borí o, wọ́n lọ́gbẹ́gbẹ́ orókè nínú ìdíje FIBA Afro Basketball Championship eléyìí tó ṣẹlẹ̀ tó yẹ parí nílùú Kigali lórílẹ̀‐èdè Rwanda ni o. Lẹ́yìn tí ikọ̀ àgbọ̀jẹ̀ tó lóbìnrin wọ́n fi ẹ̀yìn ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Senegal, wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀ ìyẹn ní àṣekágbá nínú ìdíje FIBA Women Afro Basketball Championship lórílẹ̀‐èdè Rwanda nílùú Kigali. Àwọn ẹlẹ́ṣẹ̀ rí ayé àtànà ìyàwó ààrẹ fún Nàìjíríà Olúrẹ̀mí Tinubu CON ó gbàlejò wọn láyé àtànà, ó sì fi ẹ̀ ó fi ìdùnnú ẹ̀ ó fi wọ̀n sí wọn. Ó ní ẹ kú ọmọ ṣe o, gbogbo nǹkan tẹ́ ṣe Láyà tí láì tẹ́ ṣe lórílẹ̀ Rwanda yẹn, ó nínú wa ń dùn gidi gan ni ó. Ó ní gbogbo àdúrà tá a ṣe fún yín, ó túmọ̀ sí pé ó mọ̀ yín lórí ni. Ó wá ní nǹkan tó ń bá yín sọ ni pé ẹ má tẹ̀tì láti máa ṣe dáadáa fún ikọ̀ ọgbọ̀jẹ̀ lórí Nàìjíríà. Oníṣẹ́ rí discipline yẹn yẹ kó wà kàńgá gidigba, 100% ní kẹyẹ kó wà ó, kẹ́sì ní àfọkànsìn ìyẹn dáadáa ní burú àgbà ńlá yé. Lánàá, ìyá rẹ̀ Bọ́lá Olúrẹ̀mí Tinubu ó gbàlejò ńlá tàná, ìyẹn ikọ̀ the Tigress. Ẹ mọ̀ pé lórílẹ̀ Rwanda, ikọ̀ the Tigress wọ́n na DR Congo, wọ́n na orílẹ̀-èdè Egypt ní group stage ni. Wọ́n wá mú orílẹ̀-èdè Mozambique àti Rwanda, wọ́n fi wọ́n panu ní quarter final àti semi final. Wọ́n bọ̀ láǹfààní láti wọ àṣekágbá semi àṣekágbá final o. Wọ́n mú Senegal, wọ́n bá láǹfààní láti máa ṣe kíni, wọ́n ra wọn róbóróbó ni wọ́n fi wọ́n sẹ́nu 84-74 lọ́ fi na orílẹ̀-èdè Senegal, ìyẹn ní pápá ìṣeré BK Arena ní nílùú Rwanda. Ó wá túmọ̀ sí pé ìgbà ẹlẹ́ẹ̀kẹrin tí ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin inú bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀, ìyẹn basketball, tí wọ́n máa gba ife ẹ̀yẹ FIBA Women Afro Basketball Championship ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n máa láǹfààní láti máa gbà lélẹ̀. Láti bẹ̀ pàápàá, mo tún gbéra pa ó nínú ìdíje basketball, mo sì láǹfààní láti máa wà ọ̀dọ̀ wọn àgbọ̀jẹ̀ lọ́kùnrin, mo tún láǹfààní láti máa wà. Ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ, gbogbo rọra débẹ̀ pé ṣe rí olùkọ́ni àjọ NBBF, àjọ NBBF wọ́n láǹfààní láti máa pe agbábọ́ọ̀lù 15, ìyẹn 15 players, wá sí pàgọ́, ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin, ìyẹn the Tiger, inú ikọ̀ inú gidi basketball ni ó láti máa láǹfààní láti máa kópa inú ìdíje 2003 2023 FIBA pre-Olympic qualification qualifying tournament tó yẹ pé Nàìjíríà ló gbàlejò ẹ̀. Agbègbè ìlú Èkó láti máa láǹfààní máa gba, ìyẹn ní ilé ìtura kan ni ó. Àwọn oníṣẹ́ rí àwọn ọmọ agbábọ́ọ̀lù 15 yìí, ìyẹn 15 players, wọ́n ní wọ́n ti balẹ̀ ìyẹn sí gbàgbọ́ láti máa ṣe ìgbáradì lábẹ́ olùkọ́ni Òdúwàdù Ọ̀dáùdù Òjé. Wọ́n ní olùkọ́ni yìí ó ti sọ lánàá, ó ní láyà tàná, ó ní wọ́n ti balẹ̀ sí gbàgọ́ o, wọ́n máa balẹ̀ láti máa ṣe ìgbáradì. Ẹ mọ̀ pé Nàìjíríà nìkan ló máa kópa nínú ìdíje yìí. Orílẹ̀-èdè Mali, Uganda, Congo Republic, Congo Democratic Republic, orílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Guinea, Tunisia àti Nàìjíríà, wọ́n ti máa kópa ní agbègbè Èkó, ìyẹn ní ilé ìtura kan láti máa kó, láti máa láǹfààní láti máa ṣe ìgbára, láti máa ṣe, láti máa yí koto, láti máa ṣe síra wọn ni wọ́n sì máa gba ìyẹn nílé ìtura yẹn láàárín ọjọ́ 12 ìyẹn sí ogúnjọ́ nínú oṣù kẹjọ tá a wà yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ọ̀dọ̀dọ̀ Frank Onyeka, Frank Onyeka ó ti tọ́ bá wà dé tuntun ọlọ́dún 4, ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Brentford, ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àdéhùn ọdún 4 olùtọ́wọ́ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Brentford o. Àwọn aníṣẹ́rí olùkọ́ni fún ikọ̀ Brentford, olùkọ́ni Thomas Frank, ó nínú òun dùn gidi gan ni pé Frank Onyeka àwọn nílò ẹ̀ gidi gan ni, ó sì kò bọ ojú àwọn jẹ́ níbo àgbà ńlá yé, ó sì fẹ́ wá àdéhùn lọ́dún sí ìyẹn pẹ̀lú ikọ̀ Brentford. Àdéhùn ẹ̀ yìí 2027 àdéhùn ìyẹn Frank Onyeka ló máa tẹ́lẹ̀ bòdò nínú ikọ̀ bọ́ọ̀lù Brentford. Ṣẹ̀wárí Frank Onyeka ó dá kàmọ́ ikọ̀ bọ́ọ̀lù Brentford láti orílẹ̀-èdè Denmark ni ó, inú ikọ̀ Midtjylland ní 2021. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ó máa dénú de ValoJet Pre-season Tournament eléyìí tí wọ́n ń gbá, ìyẹn ní agbègbè ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa ní agbègbè Ìkẹ́nnẹ́ ó ní wọ́n ti ń gbà. Ó máa ń ṣẹlẹ̀ ní pápá ṣeré Remo Stars Stadium, ìyẹn nílùú Ìkẹ́nnẹ́ ó ti máa ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé láti ọ̀sẹ̀ tó lọ, wọ́n máa ti láǹfà láti máa bẹ̀rẹ̀, wọ́n sì ti gbà sí wọn lára wàá lè kádàrá gbogbo wọlé. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Ṣẹ̀wárí lákòókò tá a wà yìí pé máa láǹfà láti máa pín láyà ọ̀túnla. Oníwé ti ń mọ̀wé o, ọlọ́rẹ̀ ti ń mọ̀rẹ́. Lákòókò tá a wà, àwọn ikọ̀ kan ti já kúrò pàtì, ìyẹn kúrò níbẹ̀ lánàá mo gbọ́dọ̀ wà débẹ̀. Ṣẹ̀wárí lẹ́ni òde ní ìpele tó kọ́kọ́ ṣàṣekágbá semi final yóò máa gbìnà yá lẹ́ni òde òní o, nígbà tí ikọ̀ Beyond Limit ní máa ń pè wọ́n ní Ìjà Ọmọdé FC, ikọ̀ Beyond Limit yóò máa kojú ikọ̀ bọ́ọ̀lù Kwara United láti ìlú Ìlọrin ní déédéé aago 2, aago 2 sọ́nà máa kojú láǹfààní máa kojú ara wọn. Ṣẹ̀wárí ìyàlẹ́nu tí ń bẹ́ẹ̀ ni pé bàbá àtọmọ máa kojú ara wọn. Délé Ayénúgbà ètò ìpàṣẹlẹ̀ fún ikọ̀ Super Eagles nígbà kan rí, Délé Ayénúgbà yóò máa kojú ọmọ ẹ̀. Délé Ayénúgbà òun sọlé fún ikọ̀ Kwara United, ikọ̀ Beyond Limit. Àwọn sì ní Daniel Ayénúgbà tó yẹ pé ọmọ bíbí inú Délé Ayénúgbà ni ó, ọmọ ọdún 15, 14 years of age. Òun.
Òun ni Daniel Ayénúgbà. Wọ́n máa kojú ara wọn láyà tèní, déédéé aago 2 ọ̀sán wọ́n máa kojú ara wọn. Ẹ wá rí ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa lákàkì láyà tèní, ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́ ló máa kojú ikọ̀ Shooting Star ìlú Ìbàdàn. Àwọn Ìbàdàn kí ni iṣẹ́ oyin kẹrí nǹkan tó máa láwàá láti máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nígbà tí olùkọ́ni fún ikọ̀ Shooting Star, olùkọ́ni Gbẹ̀ngà Ògúngbọ̀tẹ̀, ó padà wá sílé ni o. Ẹ ọ̀ pé ní sáà 2 sẹ́yìn, olùkọ́ni Gbẹ̀ngà Ògúngbọ̀tẹ̀ òun ló ṣe olùkọ́ni fún ikọ̀ Remo Stars, àmọ́ lákòókò táwa inú ikọ̀ Shooting Star ló láǹfààní láti máa wà. Kẹtùn wá rí Síkírù Alimi ọmọ Aláàjà, ó máa láǹfààní láti máa kojú ikọ̀ Shooting Star o. Ẹ mọ̀ pé nígbà tí kátàkárà agbábọ́ọ̀lù ní líìgì Nàìjíríà tó bẹ̀rẹ̀, òun ní Síkírù Alimi ló kó nu ikọ̀ Shooting Star, ó darapọ̀ mọ́ ikọ̀ Remo Stars padà. Ó wá túmọ̀ sí pé lẹ́nìí Shooting Star tó bá ti ń kojú ikọ̀ Remo Stars, Síkírù Alimi náà ló máa kojú àwọn tó yẹ pé wọ́n lọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó ṣe kí wọ́n ṣe máa jẹ́ nìyẹn. Gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé ní Remo Stars Stadium nílùú Ìkẹ́nnẹ́, ìyẹn nípínlẹ̀ Ògùn tiwantiwa. Bí nǹkan máa ṣe jọ ajẹ́ nìyẹn o. Tẹwárí láyé àtàná, àjọ CAF wọ́n máa ti kéde ìyẹn adarí ayò tó máa darí ayò láàrin ikọ̀ bọ́ọ̀lù Remo Stars àti ikọ̀ Medeama látọ̀dọ̀ South Africa nínú ìdíje CAF Champions League, ìyẹn preliminary. Wọ́n ti kéde adarí ayò tó máa láǹfààní tó máa wà lórí pápá lọ́jọ́ yẹn. Wọ́n wá kéde wọn. Ṣẹ́rí, wọ́n kéde adarí ayò láti orílẹ̀-èdè Burkina Faso, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí adarí ayò. Wọ́n wá ní ṣẹ́rí match official, àwọn tó máa láwọn láti máa kọ́ wọ́n rìn, ìyẹn Doga Doda Traore, òun ni first assistant referee. Levi Sawadongo, òun ni second assistant referee. Wọ́n ní Amidi Oro, òun ni fourth referee, ìyẹn níbo àgbáńláyé. Wọ́n ní ṣẹ́rí Kacho J Auckland Co láti ìlú Sierra Leone, òun ni máa jẹ́ match commissioner, nígbà tí dókítà Christiana Bell gẹ́gẹ́ bí medical official, òun ni máa láǹfààní láti máa wà níbẹ̀ ni ó. Àwọn oníṣẹ́ rí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé ìyẹn dédé aago 3, ìyẹn lógúnjọ́ nínú oṣù kẹta láǹfààní láti máa wà yìí ni o. Ẹ máa wá porí láàrin ikọ̀ Remo Stars àti ikọ̀ Medeama yóò máa kojú ikọ̀ Horoya SC láti orílẹ̀-èdè Guinea. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lánàá kì í ṣèròyìn mọ́ wípé ikọ̀ Super Falcons wọ́n pàdánù sọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì láyà tàná nígbà odi goliwoo mẹ́ngbà sí ẹ penalty shootout, àmẹ́yọ 4-2 òun ní ikọ̀ Super Falcons ni wọ́n fi jẹ̀yà lọ́wọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì láyà tàná o. Ṣẹ̀wárí aṣọ́lé fún ikọ̀ Super Falcons Chiamaka Nnadozie, ó sọ̀rọ̀ láyà tàná, ó ní ẹ wò ó, mo bẹ̀ gbogbo yín lórí Nàìjíríà, wọ́n ní tàbá jẹ̀kọ́ à ń darí jẹ̀wé ni, ẹ dáríjì wá o, ẹ má bínú pé ajá yín kulẹ̀ nígboro àgbáńláyé. Chiamaka Nnadozie, aṣọ́lé fún ikọ̀ Super Falcons, ó ní ẹ má bínú. Ó lọ sórí ìkànnì abẹ́yẹfò Twitter àbí ìkànnì multiplication, ó lọ bẹ̀ láyà tàná, ó sì ní ẹ̀yin Nàìjíríà, ẹ má bínú sí wa. Ó ní ẹ wò ó, a ti máa padà dé láyà ọ̀tún lára ọ̀tún ni, a máa padà lára ọ̀tún ni ó. Ó ní ẹ má bínú. Ṣẹwárí Desire Oparanozie, eléyìí tó yẹ kọ́ láǹfààní láti máa mi gbó alákọ̀ọ́kọ́ sáwọn, ìyẹn penalty shootout yẹn, òun náà ti sọ ó ní ẹ máa yọ́nú sí mi, ó ní ẹ dáríjì mi ó, èmi Desire Oparanozie, ó ní ẹ dáríjì mi. Òun náà kọ́, ó nínú òun bàjẹ́ ipò òun ò kọ́ mi gógó lórí mi gbà sí penalty yẹn, òun ò mí sẹ́wọ̀n, ìyẹn fún ikọ̀ Super Falcons orí Nàìjíríà. Ó ní ẹ má bínú sí mi o, ẹ dáríjì mi. Desire Oparanozie ló sọ bẹ́ẹ̀ láyà tànà. Ẹ wá rí Olise, Sunday Oliseh, tó jẹ́ kí n gbà kó má lè gbàgbé fún ikọ̀ Super Eagles ní balógun nígbà kan rí fún ikọ̀ Super Eagles, òun náà ti kí wọn, ó kí wọn, ó lù wọn lọ́gbọ̀ ẹnu. Ó ní wọ́n ti ẹ̀ ṣe dáadáa, ó ní gbàgbé ẹ̀. Ó ní ikọ̀ Super Falcons, ó ní à ẹ̀jọ̀ mi lójú nítorí pé ilẹ̀ Gẹ̀ẹ́sì òkúta tí mọ̀létí kọ̀tì òun ní Super Falcons. Ó ní àmọ́ wọ́n pa láǹfà àti máa fakọyọ. Ó ní ẹ gbìyànjú o. Ó ní gbọ́ pàtàkì wáyé pé goliwoo ń gbà sí ẹ, ó ní lucky ni goliwoo ń gbà sí ẹ penalty shootout. Ó ní kò sẹ́ tí ò lè pàdánù nígbò àgbáńlá yé. Kódà lánàá lórí kan abẹ́yẹfò Twitter, àwọn èèyàn lọ́kọ̀ọ̀kan ìjejì wọ́n ń dáwọ́ dùnú ni, wọ́n sì ṣe ẹ̀kú iṣẹ́, ẹ̀kú iṣẹ́ ìyẹn fún ikọ̀ Super Falcons lórí Nàìjíríà. Àmọ́ wọ́n ti já wálé, wọ́n ti padà wá sí Nàìjíríà nígbà tí ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin lórílẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì àwọn ti progress. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Wálé kádàrá ẹ̀rí kádàkà polówó ọjà kálá polówó nǹkan táǹtà tàbá ti wá dé, a máa gbé yín tìràbàyè, a máa gbé yín débẹ̀ bó máa jẹ́ inú òye eré ìdárayá ìyẹn lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o, gbogbo bọ́dé báyìí mo fi ń bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of House of When we talk of top notch fashion and class, lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn tí wọ́n fa àwọ̀ ríjì kájọ jọ, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tó mi ń ṣe kàmì kàmì kàmì, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀rọ. Saint Redeem Rich ọ̀tà lórí Instagram, House of Zayana, 0816688. Ilé ìtajà tó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì, gbogbo aláfẹ́ tó gbayì.
Thousands have been disappointed in the traveling agency business. It is a rocket science. That is not our travels and fully without stress. Help you process residential visa, visiting and tourism visa, student places like Europe, Africa to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's to UK, USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah service Muslim faithfuls. What are you? Number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel. Biola 089 08. Stop wasting money. Pay for peace. Travels.
Ó yẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà wa o, bí tá a sì lọ polówó nǹkan tán ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yẹ gbé polówó yín wá sí ìkànnì Àlèyámọ́yé TV and Radio, káfí tiwa káfí gbé tí ń lárugẹ náà ó láti máa láǹfààní láti máa jẹun sókè. Ó yá, jẹun sókè. Ó yá, lásìbẹ̀ pàápàá ó dókè òkun ni ó inú kẹ́kọ̀ọ́ lọ Napoli, inú ikọ̀ Napoli láyàtà náà. Ikọ̀ Napoli wọ́n ní sẹ́rí ní sáà tó ń bọ̀, ẹni tí ó rà yóò padà láǹfààní láti máa san, nítorí pé àwọn agbá ní gbogbo kan àwọn fẹ́ gbé wọn wọlé, àtàwọn agbábọ́ọ̀lù kọkùnrin jèjì àwọn fẹ́ gbé wọn wọlé sínú ìkábọ́ọ̀lù Napoli. Àwọn ní sáà tó lọ, ikọ̀ Napoli lọ́gbàdé líìgì Italian Serie A. Àwọn oníṣẹ́ bí àwọn tẹkọ̀ létí lọ sórí rẹ̀ Spain ni ó inú ọkọ̀ Celta Vigo lórí ọ̀rọ̀ ta ni Gabriel Veiga. Gabriel Veiga òun ní ikọ̀ Napoli fẹ́ gbé wọlé. Ikọ̀ Napoli €30 million wọ́n kó kalẹ̀ fún ikọ̀ wọlé Celta Vigo láyọ̀ tànà. Àmọ́ lẹ́yìn òṣọ́kà, ikọ̀ Celta Vigo wọ́n dá owó yẹn padà. Wọ́n ní £30 million kọ́lá fẹ́ lórí Gabriel Veiga o. Wọ́n ní €40 million, wọ́n ní €40 million òun ní release clause Gabriel Veiga. Wọ́n ní €30 million tẹ́ ń kó káàkiri yẹn kò lè ra Gabriel Veiga, ẹ gbàgbé ẹ̀, ẹ gbójú kò ń bẹ̀. €40 million làwọn máa gbà lórí Gabriel Veiga. Àmọ́ ọ̀rọ̀ sì ń lọ láàrin àwọn alákòóso ikọ̀ Celta Vigo àti ikọ̀ gbọ́dọ̀ Napoli ìyẹn nílùú Ìtàló. Napoli tó dàbí ẹ̀gbá, wọ́n fẹ́ gbé Gabriel Veiga, agbára ní gbogbo fún ikọ̀ gbọ́dọ̀ Celta Vigo, wọ́n fẹ́ gbé wọlé láti bẹ̀ pàápàá. Ó dín ní ikọ̀ gbọ́dọ̀ Atletico Madrid. Ikọ̀ Atletico Madrid wọ́n ti ṣe kíni, wọ́n ti pé Alvaro Morata, wọ́n ti pé kalẹ̀, wọ́n ti pé jókòó lọ́wọ́ kan wọ́n kan. Wọ́n ní sẹ́rí ìwé àdéhùn tó tàbí pé síwájú Alvaro Morata ò sì dákun láǹfààní ọ̀rọ̀ tó bọ̀ ìwé àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ wa. Àmọ́ ṣé wàá lẹ́yìn òṣòkà Yóò sọ́kà Alvaro Morata, ó máa tọ́ bá àwọn àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Atletico Madrid ìyẹn lọ́yà tànà. Ṣẹ̀wárí àdéhùn ìyẹn Alvaro Morata lákòókò tá a wà yìí yóò máa tẹnubodò ní 2026, ó sì máa wá láǹfààní láti fẹ́ ìwé àdéhùn lọ́jọ́ kan lọ́dún kan sí i, ló máa wá jẹ́ pé extension of one year more òun ni Alvaro Morata yóò sì máa láǹfààní láti máa tọwọ́ bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó tún wá túmọ̀ sí pé ikọ̀ Atletico ní sáà tó ń bọ̀, Diego Simeone yóò máa ní Alvaro Morata inú ikọ̀ Atletico Madrid. Láti bẹ̀ pàápàá, ó dínú ikọ̀ Paris Saint-Germain lánàá, wàhálà yaso bèdèsè yaso. Neymar da Silva Junior, Neymar da Silva Junior, ó mọ̀ sọ fún wọn alákòóso fún ikọ̀ PSG láyà tànà, oníṣẹ́ eré mi Neymar, èmi ọmọ orílẹ̀-èdè Brazil yẹn. Wọ́n ní ẹ̀kí tí wàá ní kí ló fẹ́ sọ, fẹ́ gbowó yà mìíràn nàbí kí ló dé, kí ló ṣẹlẹ̀? Jẹ́rí Neymar ní mi ò gbowó kankan lọ́wọ́ yín ikọ̀ PSG o, ẹ gbàgbé gbójúkò mi ẹ̀, èmi náà fẹ́ kó onú ikọ̀ lọ PSG. Àwọn alákòóso máa ṣe kéde, wọ́n máa dákú. Wọ́n ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ìwọ àti Kylian Mbappe ṣe é sọ̀rọ̀ papọ̀ ní? Kylian Mbappe kó òun ti ń bá ikọ̀ PSG, ó ti ń bá wọn fà tipẹ́tipẹ́, ikọ̀ fẹ́ kó onú ikọ̀ lọ PSG. Àmọ́ Neymar da Silva Junior òun náà gé wàhálà àti ẹ̀jẹ̀ láyà tànà, ó sọ fún wọn lákòóso ikọ̀ pẹ́ PSG, ó ní mo fẹ́ kó onú ikọ̀ PSG, gbàgbé ẹ̀ gbójúkò ń bẹ̀ o, máa kó onú ikọ̀ PSG. Ó bá ṣe máa wà sí bóyá yóò kú àbí kò ní kú o, a máa gbé yín débẹ̀, a máa gbé yín débẹ̀ lọ́jọ́ iwájú. Láti bẹ̀ pàápàá, ó dínú kọ́kọ́ lọ PSG ní mo ṣe dábàá láti máa wà. Ikọ̀ PSG lánàá, wọ́n kéde àtẹ̀mọ́tàsí fún ikọ̀ kọ́lọ̀ Benfica, ọmọ orílẹ̀-èdè Portugal yẹn ni Goncalo Ramos. Wọ́n kéde ẹ̀ òyìnbó ti gbórí wọlé wá sínú kẹ́kọ̀ọ́ lọ PSG pẹ̀lú owó tó lé ní €80 million ló fi gbé wọlé. Wọ́n ní €80 million yẹn kì í ṣe pé ikọ̀ kẹ́kọ̀ọ́ lọ PSG máa sọ fún ikọ̀ Benfica. Wọ́n ní àmọ́ yóò da akọ̀ pẹ̀lú àdéhùn aláyàlò yẹn pẹ̀lú kẹ́kọ̀ọ́ lọ PSG. Wọ́n sì gbé tán ní òpin sáà tó ń bọ̀ pẹ̀lú owó tó lé ní €80 million. Ó wá túmọ̀ sí pé £69 million ni wọ́n máa fi gbé Goncalo Ramos ní sáà tó lọ. Goncalo Ramos ó mi góò 27, 27 goals ìyẹn fún ikọ̀ Benfica, ó mẹ́sàn-án fún wọn. Ọmọ ọdún 18 yẹn Goncalo Ramos ó da kò mọ́ ikọ̀ gọ́lọ̀ PSG lásán ikọ̀ Benfica. Láti bẹ̀ ó dínú ikọ̀ Atalanta. Ikọ̀ Atalanta lánàá, wọ́n gbé ẹtẹ mọ́tàṣẹ́ fún ikọ̀ gọ́lọ̀ West Ham, wọ́n gbé wọlé Gianluca Scamacca. Ẹ mọ̀ pé ikọ̀ Inter Milan àwọn lọ́wọ́ lórí Gianluca Scamacca lọ́wọ́ lórí ẹ̀, àmọ́ látàrí pé ikọ̀ West Ham wọn náà ò ní gba owó tí ikọ̀ Inter Milan tí wọ́n kó wá fún Gianluca Scamacca. Àmọ́ ikọ̀ Atalanta lánàá, wọ́n ti gbé Gianluca Scamacca pẹ̀lú owó tó lé ní £27 million wọ́n gbé Gianluca Scamacca. Wọ́n ná ikọ̀ AS Roma àti ikọ̀ Inter Milan, wọ́n ti fi gbé ọmọ yìí. Ẹ mọ̀ pé ikọ̀ Atalanta wọ́n ti rí owó tó lé ní £75 million, wọ́n ti rí gbà lọ́wọ́ ikọ̀ Man U lórí Rasmus Højlund. Àmọ́ Gianluca Scamacca ti gbórí wọlé nínú, ó sì jẹ́ pé Gianluca Scamacca, ikọ̀ West Ham United £30 million lọ́gà lọ́wọ́ ikọ̀ Sassuolo ní sáà tó lọ. Ọmọ ọdún 24, 24 years of age yẹn, ikọ̀ West Ham wọ́n ti tà ní £27 million ni wọ́n tà, ó sì láǹfààní omi góò mẹ́ta sáwọn ìyẹn fún ikọ̀ West Ham United nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 16, 16 appearances. Ṣẹ̀wárí ó dín ní ikọ̀ Olympique Lyon, Ainsley Maitland-Niles ó ti darapọ̀ mọ́ ikọ̀ Olympique Lyon ládéhùn ọlọ́fẹ̀dẹ́, free transfer ló fi darapọ̀ mọ́ ikọ̀ Olympique Lyon. Jẹ́wárí ní sáà tó lọ, àdéhùn aláyà ló lò ní kọ́kọ́ Southampton, àdéhùn aláyà lò ó sì gbà pé ikọ̀ Arsenal yóò fún un ládéhùn mìíràn. Àmọ́ lọ́gán lólùkọ́ni Mikel Arteta ní gbogbo àgbáńlá yé, baby coach, oníṣòrí wa Maitland-Niles yẹn ò ní gbá láǹfààní láti máa tẹ̀síwájú ní kọ́wọ́ lọ Arsenal. Ó ní kókó ní kọ́ Arsenal ó wá kó ládéhùn ọlọ́fẹ̀dẹ́. Wise Sport kò ní bàjẹ́ gbogbo Ghana, ó wá kó ládéhùn ọlọ́fẹ̀dẹ́ lánàá. Ikọ̀ Olympique Lyon wọ́n kéde ẹ̀ ní àdéhùn ọdún 4 ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Olympique Lyon. Láti bẹ̀ pápápá, Andres Iniesta ó ti fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ látọ́gbẹ̀lẹ̀ UAE, United Arab Emirates, Emirates FC ló fẹ́ darapọ̀ mọ́ pẹ̀lú àdéhùn ọdún kan lẹ́yìn tó ti kó ní ikọ̀ FC Kobe, Vissel Kobe ní lórílẹ̀ Japan. Ọmọ ọdún 39, 39 years of age ni yóò darapọ̀ mọ́ ikọ̀ Emirates FC nílùú UAE, United Arab Emirates. Láti bẹ̀ pápápá, ó mọ̀ láti máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì, ikọ̀ West Ham United wọ́n ti gbà pẹ̀lú ikọ̀ Ajax Amsterdam láti gbé agbára ní gbogbo wọn wọlé, ọmọ orílẹ̀-èdè Mexico yẹn Edson Alvarez. Láti ọ̀sẹ̀ tó lọ, mo ti ń gba síra, mo ti ń gbé yín débẹ̀ wípé Edson Alvarez, ikọ̀ West Ham wọ́n nífẹ̀ẹ́ sí wọn gbé wọlé lánàá. Wọ́n gbà sí ikọ̀ Ajax lẹ́nu £34 million òun ni ikọ̀ West Ham máa sọ lórí Edson Alvarez. Nígbà ó sì jẹ́ pé ikọ̀ West Ham wọn ti gbé agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ní sáà táwa yìí, àmọ́ wọ́n ti ta Declan Rice, wọ́n ti gba Scamacca. Alákòóso wáyé Edson Alvarez, ọmọ ọdún tó jẹ́ pé ó ṣe dáadáa fún ikọ̀ bọ́ọ̀lù Amsterdam, ọmọ ọdún 24, 24 years of age, Edson Alvarez. £34 million ikọ̀ wẹ́rẹ́ West Ham máa san lórí Edson Alvarez ní sáà tó lé gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tí Edson Alvarez gbá fún ikọ̀ wẹ́rẹ́ Ajax Amsterdam, 147 appearances, ó sì ní goal 13, 13 goals ló mi sáwọn fún ikọ̀ wẹ́rẹ́ Ajax Amsterdam. Òun ní máa jẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ tí ikọ̀ West Ham máa gbé wọlé ìyẹn ní sáà táwa yìí. Edson Alvarez ó darapọ̀ mọ́ ikọ̀ Ajax Amsterdam ní 2019 láti ní ikọ̀ America FC, America Club FC lórí rẹ̀ Mexico. Bí nǹkan jẹ́ nìyẹn. Lánàá, ikọ̀ West Ham United wọ́n kó lọ fún ikọ̀ Man U lórí tani? Lórí Harry Maguire àti Scott McTominay. Lẹ́yìn òsọ̀kà jẹ́rí fọ́ọ̀kì tó wà nù báàjì ikọ̀ Man U yẹn, Man U bá yọ pé tẹ́ bá kó wájú wa máa fọ́ yín lórí gidi gan ní gbòòrò àgbáńlá yé ni. Ikọ̀ West Ham ní kí ló dé? Oríṣi 30 million lẹ́fí nu Harry Maguire, captain tiwa nígbà kan rí. Ó ní ẹgbàgbé ẹ̀ à nígbà £30 million lórí Harry Maguire. Wọ́n ní £35 million náà máa gbà lórí Harry Maguire o. Harry Maguire, £35 million, kí ló dé? Ẹ wá rí ikọ̀ West Ham náà, wọ́n kó 30 million wá fún Scott McTominay, àmọ́ ikọ̀ Man U wọ́n tún dá iná padà. Wọ́n ní Scott McTominay ní £45 million náà máa wà lórí Scott McTominay. Bí nǹkan jẹ́ nìyẹn. Lánàá, ikọ̀ Tottenham Hotspur wọ́n dá padà bí òwò abẹ kan. Owó tí ikọ̀ kẹlẹ̀ Bayern Munich wọ́n kó wá lórí Harry Kane, wọ́n dá owó yẹn padà. Wọ́n ní ẹgbàgbé àní gba owó yẹn, afẹ́kọ̀wé yẹn tún rú wọ́kọ́ kó tún pọ̀ sí ní gbòòrò àgbáńlá yé nìyẹn. £86 million òun ní Tottenham Hotspur ló dá padà lọ́wọ́ ikọ̀ Bayern Munich. Wọ́n ní £100 million làwọn fẹ́ lórí ìyẹn Harry Kane. Ó dín ní ikọ̀ Brighton and Albion, Moisés Caicedo lánàá kò bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀, kò wà ní ibùgbà gbáradì ìyẹn pẹ̀lú ikọ̀ lọ Brighton and Albion lára tànà. Wọ́n ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Moisés Caicedo wọ́n ló sọ pé lálàlá, òun fẹ́ kó òun kọ Brighton nísẹ̀, òun fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Wọ́n ní nítorí ẹ̀ ní òfin láǹfààní láti bá wọn ṣe ìgbáradì láyà tànà. Wọ́n sì wá jẹ́ pé wọ́n ní ikọ̀ Brighton ti ń dúró pé àná wọn ò ní ìtàsẹ̀ 105 ní òun máa ta ìyẹn Moisés Caicedo fún ikọ̀ Chelsea. Wọ́n sì nígbà pé wọ́n kojú ikọ̀ Luton Town ìyẹn ní òpin ìsìtáwà yìí jẹ́ Moisés Caicedo máa kópa fún ikọ̀ Brighton bọ́yọ̀ mọ́ wọn ṣe sọ nìyẹn o. Àmọ́ ikọ̀ Chelsea wọ́n ti reject 8 million àti ikọ̀ Chelsea kó wá ìyẹn fún Moisés Caicedo lọ́sẹ̀ tó lọ. Nottingham Forest wọ́n ti fẹ́ gbé aṣọ́lé nígbà kọ́rí fún ikọ̀ Leicester City, Kasper Schmeichel wọ́n fẹ́ gbé wọlé. Lọ́pẹ́ ní sáà tó lọ ní ikọ̀ OGC ní ẹ̀ ló ti wà aláàkó tẹ́ wà ní ikọ̀ Nottingham Forest. Wọ́n ti wò pé ó ṣe kí Dean Henderson kó má láwà láti máa fìtì dáadáa ní ìyẹn ní gbòòrò àgbáńlá yé. Wọ́n ní sẹ́rí Kasper Schmeichel wọ́n fẹ́ gbé wọlé inú ikọ̀ Chelsea. Wọ́n ní sẹ́rí lánàá, àwọn ikọ̀ Juventus wọ́n ti ń sọ̀rọ̀ lórí Dusan Vlahovic àti Romelu Lukaku bí wọ́n ṣe máa gbé wọn wọlé. Àmọ́ ikọ̀ Juventus wọ́n sì sọ pé €40 million ló máa gbà lórí ìyẹn Dusan Vlahovic, táwọn ó sì gba Lukaku lọ́wọ́ ikọ̀ Chelsea. Àti ìwà mọ̀ bóyá wọ́n máa láǹfààní láti máa parí ètò yàbí wọn ò ní parí ẹ̀. Ó bá ṣe jẹ́ bá ṣe máa wà sí a máa gbé yín débẹ̀. Lánàá, ikọ̀ Arsenal wọ́n rí jẹ́ ti owó tí ikọ̀ AS Monaco tó kó wá fún Fọlárin Balógun. Wọ́n ní sẹ́rí ikọ̀ Arsenal ní £50 million nọ́mbà lórí Fọlárin Balógun, ọmọ ọdún 22, 22 years of age. Ikọ̀ Inter àti AS Monaco ló wà lórí Fọlárin Balógun. Arsenal ní £50 million nọ́mbà lórí Fọlárin Balógun, ẹgbàgbé ẹ̀, àwọn ò ní gba ó tó lẹ́sì jù yẹn lọ. Ikọ̀ Liverpool lánàá wọ́n tún rí jẹ́ ti third bid ikọ̀ Liverpool lórí tani? Romeo Lavia. £45 million ní ikọ̀ Liverpool kó lọ fún ikọ̀ Southampton lórí Romeo Lavia o. Ikọ̀ Southampton dá padà, wọ́n ní £50 million nọ́mbà lórí Romeo Lavia. Àti ọmọ ya ikọ̀ Arsenal, ikọ̀ Liverpool máa kówó mi lọ àbí wọn ní kówó mi lọ. Bí nǹkan ti jẹ́ nìyẹn. Ó nínú ikọ̀ Man City, Kevin De Bruyne oníṣẹ́ kí stoppage time tí igbákejì adarí àtọ́gbó síta nígbà táwọn ikọ̀ Arsenal wọn kojú ikọ̀ Arsenal ìyẹn lópin ọ̀sẹ̀, wọn ló ti pọ̀ jù. Kí ló dé? Ṣe fẹ́ pa wá ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni? Ó ní àmọ́ wọn bá wọn sọ̀rọ̀ pé wọn máa fi extra minute tó pọ̀ tó yẹn fún síbẹ̀ síbi àgbáláyé o. Wọ́n ní àwọn ẹgbàá ẹ̀ bẹ̀bẹ̀ sì ń lọ ni. Inú ikọ̀ Arsenal, olùkọ́ni Mikel Arteta ó ní Kai Havertz ọjọ́ Sunday bó ṣe gbábọ́ọ̀lù kojú ikọ̀ Man City, ó nínú òun dùn gidi gan ni o. Ó ní bó ṣe gbá yẹn inú òun dùn. Ó ní ó kò tẹ̀lé kò mí gò sáwọn ni. Ó ní àwọn bó ṣe gbábọ́ọ̀lù lọ́jọ́ yẹn inú òun dùn gidi gbogbo àgbáláyé. Ó ní ẹgbàgbé ẹ̀, Kai Havertz ti dé. Ṣẹ́rí ní ikọ̀ Arsenal, àwọn àti ikọ̀ Brentford wọ́n sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí David Raya bí wọ́n ṣe máa gbé wọlé. Ẹ̀kọ́ olùkọ́ni Mikel Arteta ó fẹ́ ọmọkùnrin yìí, ó sì fẹ́ gbé wọlé. Bí nǹkan jẹ́ nìyẹn. Ikọ̀ Chelsea, Neymar da Silva Junior, ikọ̀ Chelsea fẹ́ gbé Neymar da Silva Junior, wọ́n fẹ́ gbé wọlé. Wọ́n ní ṣẹ́rí wọn alákòóso ikọ̀ Chelsea, wọ́n bá ikọ̀ kẹ́lọ́ PSG, wọ́n bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ lọ́sẹ̀ tó lọ. Àbáṣe náà wọ́n bá wọn sọ̀rọ̀ lórí Kylian Mbappe náà ní àti wọ́n bá Kylian Mbappe àti Neymar ló fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ Chelsea. Wọ́n ń ṣẹ́rí wọn alákòóso ikọ̀ Chelsea, wọ́n bá Ikọ̀ PSG sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí Neymar da Silva Junior. Ó bá ṣe máa wà sí ikọ̀ Chelsea máa gbé Neymar da Silva Junior ní àbí wọn ò ní gbé? A máa jẹ́ kó yá máa gbé yín níbẹ̀, a máa gbé yín tìrọ̀bàyé bó ṣe máa jẹ́ nìyẹn. Lẹ́yìn inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé, Colombia dédé aago 9 ó máa kojú Jamaica dédé aago 9 nínú ìdíje ìfẹ̀yẹ àgbáyé. France àti orílẹ̀-èdè Morocco dédé aago 12 ló máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ikọ̀ Chelsea wọ́n ní tó bá ti ra agbábọ́ọ̀lù mìíràn wọlé, yóò máa jẹ́ pé £1 billion ní ikọ̀ Chelsea tún lábẹ́ alákòóso tuntun wọn, ìyẹn Todd Boehly. Gbogbo ìtókù ẹ máa gbọ́ nínú ìròyìn eré ìdárayá lédè olóyìnbó Sport Vibe ní gbogbo àgbáńlẹ̀ pẹ̀lú Wise Sport. Tí bá ti kó báyìí lákòókò ìbá ti kó báyìí, òun máa ṣe kéde, wọ́n máa gbé wa wọlé lórí Sport Vibe ní ìròyìn eré ìdárayá tó máa sọ èdè olóyìnbó. Bí nǹkan jẹ́ nìyẹn. Orúkọ kan báyìí ní jáde ọmọ Ṣọwọlé Mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí lórí ètò láàárọ̀ tòní, lórí Facebook ní lórí studio ní gbogbo tẹ́ ẹ dúró tì mí gbágbágbá níbàjẹ́ ní gbogbo àgbáńlá yìí. A ti máa pàdé ọlọ́lá gbọ́wọ́ lọ́nba ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio ẹgbà sáwọn pẹ̀lú olùfẹ́ mọ̀ Ṣọwọlé Mọ́ṣú SMD Sport. Bọ́ọ̀lù gbọ́dọ̀ bẹ́ o, àwọn gbọ́dọ̀ fàyà, ẹ máa ṣe ìrìyà dáadáa, ó dà fara yín, mi ò ní fi ń ṣàwátì, ó dàbọ̀.